Bismillahir Rahmanir Rahim wassalatu wassalam ala Muhammad bin Abdullahi wa ala alihi wa sahbihi ajma'in. Amma ba'd. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. A kí yín káàbọ̀ sí orí ètò wa ní ìkànnì adúláwọ̀ tí a mọ̀ sí African Television, níbi tí a ti máa ṣe ìdánilẹ́kọ̀ọ́ lórí Tawhid ìtí a ń kà fún wa láti inú tírà Usulu Thalatha, pàápàá jùlọ àwọn ìpìlẹ̀ mẹ́ta tó ṣe pàtàkì fún mùsùlùmí láti mọ̀. Lórí ètò wa lónìí, a máa tẹ̀síwájú níbi tí a bá dé ní ìtó ti lọ. Òun náà ni nígbà tá ń kà fúnra wa níbi ìpìlẹ̀ ẹlẹ́ẹ̀kejì tá a fi bá dé àwọn ìpele tí ń bẹ lábẹ́ ìpìlẹ̀ ẹlẹ́ẹ̀kejì tí ń jẹ́ pé ká mọ ẹ̀sìn. Ìpìlẹ̀ ẹlẹ́ẹ̀kejì yìí, ìpele kejì lábẹ́ rẹ̀, òun náà ni ìgbàgbọ́, gẹ́gẹ́ bó ṣe wá nínú hadithi Jibril alayhi salatu wassalam. Ìgbàgbọ́ yìí, a wá sọ orígun mẹ́fẹ̀ẹ̀fà tó ní ibẹ̀ láti dúró níjókòó wa tó kọjá lọ. Lórí rẹ̀ iná ni a ti tẹ̀síwájú lónìí. Ẹ̀rí fún àwọn ètò tí kọjá lọ yìí, òun náà láàrí nínú Suratu Baqara, Kúránì orí kejì, níbi àyà 49, verse 49. Ibẹ̀ láti rí níbi tí Ọlọ́run bá ti sọ fún wa pé laysa libirra an tuwallu wujuhakum qibala al-mashriqi wal maghribi walakinna libirra man amana billahi wal yawmil akhir wal malaika wal kitabi wan nabiyyin. Ẹ̀rí lórí gbogbo ọ̀rọ̀ tá a ti sọ síwájú nínú ìjókòó wa tó lọ ni Ọlọ́run bá ní pé dáadáa nìkan ò tán o níbi ìrun táǹkì táǹkírun, kò tán síbẹ̀ o, kíkọjú sí mọ́ṣíríkù àti mọ́gíríbì wa níbùyọ ni àti ìbúwọ́ rẹ̀ tòòrùn tá ń kọjú sí kírun ni, kò tán síbẹ̀ o. Walakinna libirra, dáadáa tá a ní ò tán síbẹ̀ yìí, dáadáa tọ́lọ́nkà kún dáadáa, òun náà ni pé mọ́ní amánà billahi, ẹni tí gbàgbọ́ rẹ̀ dúró déédéé nínú Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala, wal yawmil akhir, àtijọ́ kẹyìn náà, òun ló ń ṣe dáadáa tó tóbi jù ó, wal yawmil akhir, àtijọ́ kẹyìn, wal malaika, tó sì nígbàgbọ́ nínú àwọn màláìka, wal kitab, àti nínú àwọn tírà tá a sọ̀kalẹ̀ fún wọn, wan nabiyyin, àti àwọn ànábì Ọlọ́run tó nígbàgbọ́ nínú wọn. A rí pé ẹ̀rí wá lórí àwọn nǹkan márùn-ún bí. Ẹ̀rí lórí ti kádàrá, òun náà ni Ọlọ́run sọ pé inna kulla shay'in khalaqnahu biqadarin, gbogbo nǹkan pátá la dá pẹ̀lú ìpè búbú rẹ̀, pẹ̀lú kádàrá rẹ̀. Èlílélẹ̀ lórí tí a ti bá lọ. Al-martabatu athalitha, ìpele ẹ̀sìn ẹlẹ́ẹ̀kẹta, òun náà ni al-ihsan, ìmọ̀ ṣe dáadáa, ìṣe dáadáa. Ìtumọ̀ ṣe dáadáa yìí ó ti wá nínú hadith Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, nígbàtí màláíkà Jibril tó ń bèèrè lọ́wọ́ rẹ̀ pé mal ihsan, kí là ń pè ní dáadáa? Ó ní pé an ta'budallaha annaka tarahu fa in lam takun tarahu fa innahu yaraka. Ó ní kókó mọ́ sin Ọlọ́run ọba lọ́kan ṣoṣo bí ìgbà pé Ọlọ́run jókòó níwájú rẹ̀ tó ń rí bá ṣe máa ń ríra wa, báwa ṣe máa ń rí èèyàn ara wa. Ọlọ́run wò èèyàn bẹ́ẹ̀, ṣùgbọ́n àlè rọ́lọ́run. Ó ní máa ìmájì kó máa nírèrò pé ó jókòó níwájú rẹ̀ báyìí, torí pé tí sójà bá dúró lẹ́gbẹ̀ẹ́ èèyàn tó dúró tìyàn, gbogbo tó bá ní kéèyàn máa ṣe lèèyàn máa ṣe o. Sójà èèyàn bíi tiwa, ọlọ́pàá èèyàn bíi tiwa, ológun ìjọba bíi tiwa, bó wà ní tọ́lọ́run ṣe wá jẹ́ tá a wá para rẹ̀ ní kọ̀rọ̀ àti ní gbangba. Ó ní pé an ta'budallaha ka'annaka tarahu, kó o máa sin Ọlọ́run bí ìgbà pé ẹjọ́ ń wòra yín báyìí. Fa in lam takun tarahu, torí pé ò lè rọ́lọ́run, ó ní ò lè, ó ní torí pé tó o bá ti wá rí, torí pé kò pọ́sí fún ẹ láti rí. Fa innahu yaraka, ìgbàgbọ́ rẹ̀ kó máa wà lọ́kàn rẹ̀ pé yarak, Ọlọ́run bá ń rí ẹ. Jẹ́ kó wà nú ẹ̀mí rẹ̀ pé yarak, Ọlọ́run bá ń rí ẹ. Fa innahu yaraka, Ọlọ́run bá ń rí gbogbo Gbogbo wa pátá ó dọwọ́ wa. Eléyìí ni wọ́n ń pè ní al-ihsan, ìṣe dáadáa. Ọlọ́run bá sọ fún wa nínú Al-Qur'an Karim kó tún bá lè yé wa dáadáa nípa ìṣe àwọn ìṣe dáadáa, ọ̀nà tó pín sí lóríṣiríṣi. Al-ihsan anwa'uhu, jíṣe dáadáa nínú Al-Qur'an Karim, Suratu Nisa, Qur'an orí 4 ẹsẹ̀ 36, 36. Ọlọ́run sọ pé wa'budullaha, ẹ máa jọ́sìn fọ́lọ́run, wala tushriku bihi shay'an, ẹ má mú orogún mọ́ o, ẹ má mú orogún mọ́ Ọlọ́run. Wa bil walidayni ihsana, ẹ sì ṣe dáadáa sí àwọn òbí yín méjèèjì. Ìṣe dáadáa sóbí, ẹ jẹ́ ká gbọ́ yé dáadáa. Jíjẹ mímu a máa fún wọn, ṣùgbọ́n kì í ṣe fílí máa síyà, àní ràn wọ́n lọ́wọ́ níbi tí ò dáa. Tó bí èèyàn bá jẹ́ ní tí ń ṣẹbọ, tó bá ń ṣe ń tọ́lọ́hun ò nífẹ̀ẹ́ sí, àní náwó fún wọn gbà náà o. Ìgbà tí wọ́n bá ń tó bá fi téèyàn pè wọ́n, tó pè wọ́n, tó pè wọ́n sákìyèsí, ihsanu ilal walidaini, jíjẹ dáadáa sáwọn òbí méjèèjì náà ni pé ká pè wọ́n kúrò níbi tí ò dáa, ká fi tàwhídì mọ̀ wọ́n, ká fi ìjọkan Ọlọ́run mọ̀ wọ́n, àwọn òbí méjèèjì ká fi mọ̀ wọ́n. Tí wọ́n bá wá ń ṣe tí ò dáa, wọ́n ń sọ̀rọ̀ òdílé ni, wọ́n ń ṣe òòṣà ìdílé kan ni, àbí wọ́n ń ṣòkú, a gbọ́dọ̀ ná ₦1 wa lé wọn lórí ń bẹ̀. Tá a bá máa ń fún wọn lówó oṣù, á fún wọn lówó oúnjẹ wọn, a gbọ́dọ̀ fún wọn lówó sí èyíkéyìí nǹkan tí ò bá ti ní ìpìlẹ̀ nínú ṣẹ̀ríà Islam tí wọ́n bá ń ṣe, a gbọ́dọ̀ náwó ń bẹ̀. Èèwọ̀ ni o, nítorí pé Ọlọ́run jẹ́ kó yé wa pé bóun ṣe sọ pé ká ṣe dáadáa sáwọn òbí yìí, tí wọ́n bá ti pè yín lọ síbi ìtẹ́ ìfìṣẹ́bọ mọ́ Ọlọ́run, fala tuti'huma, ẹ gbọ́dọ̀ jẹ́ pé wọ́n ń bẹ̀ o. Wa sahibuhuma fi dunya ma'rufa, lọ́lọ́run sì wí fún wa nù Kùránì, ká ṣe dáadáa sí wọn lé ayé. Hátà tó bá já sí pé òbí èèyàn fi lé ayé lẹ̀ tí ò ṣẹ̀sì kú, àìtọrọ fún wọn o, ẹ̀fí ilẹ̀ àtọlọ́hun. Eléyìí ni ẹ̀kọ́ lára rẹ̀ tọ́lọ́run sọ fún Ànábì Ibrahim alayhi salatu wasalam. Bákan náà, tí ẹni tí èyí bá ṣe mùsùlùmí tó bá kú, tó já lásùgbọ́n wa aládùúgbò wa tajọ́ ń ṣe tẹ́lẹ̀, nígbà tá a ṣe in tó yẹ ká ṣe fún un lójú ayé, ká ti ṣe wàásù fún un dáadáa kó gbà síláàmù, kò wá gbà síláàmù nìyẹn ló fi kú. Kí la ṣe? Tá a bá ti lọ ń kí wọn ní ọ̀dọ̀ wọn, a ní tọrọ ọ̀run fún wọn o, a máa tọrọ tayé fún káyé rẹ̀, káyé rẹ̀ da, gbogbo tó fi ilẹ̀ kó da, àwọn ọmọ rẹ̀ kan yà re, kan yà síbi Ọlọ́run, kan gbogbo tọlọ́run, kan ṣe dáadáa, òun àtọlọ́run á wà fi ti ibi tóun dojú kọ lẹ̀, ẹ̀yìn rẹ̀ nìkan la ṣàdúrà fún. Ẹ̀kọ́ látara eléyìí kó tó di pé a lọ jìnnà, tó bá jẹ́ kèfèrí láti fi lọ síbi sálámọ̀, tí kèfèrí bá sálámọ̀ sí wa, tó bá pe gbólóhùn sálámọ̀ dáadáa, á dáhùn sálámọ̀ bá ṣe ń dáhùn fún mùsùlùmí ni. Ala qawlu rajih, arja'u li qawl, òun náà ni pé á dáhùn sálámọ̀ rẹ̀ pé ó sálámọ̀ sí wa dáadáa, á dáhùn sálámọ̀ bá ṣe ń dáhùn fún mùsùlùmí ni. Kò sí ń jẹ́ aleika salam, aleikil Islam, aleikal Islam, no, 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 kò sí ti ń jẹ́ bẹ́ẹ̀. Gẹ́gẹ́ bí àwọn àfáà ṣe ṣàlàyé rẹ̀ fún wa, á dáhùn sálámọ̀ sí dáadáa. Tó bá wá pé gbólóhùn rẹ̀ tó yẹ pé sọ báwọn sàábé ẹ̀ bí àwọn ará àwọn Yẹ̀wúdí ṣe ń sọ fánàbí Mádínà pé sáàmù aleikum, ìyẹn lásán pé no, kọ́tọ̀ wà ń bẹ̀, mistake wà ń bẹ̀, kó ṣe kí ni o, kó tún pè dáadáa pé asàlámù aleikum, á sọ bẹ́ẹ̀. Tí kèfèrí bá sálámọ̀ sí wa tó pè dáadáa, ẹ jẹ́ á dá lóhùn dáadáa. Eléyìí ni ìpanupọ̀ àwọn àfáà lórí ọ̀rọ̀ sálámọ̀. Kí ló dé ká lọ bẹ̀ ní pé kèfèrí bá kú, kì í ṣe pé àmọ̀ ṣàdúrà pé gbogbo àwọn òkú wa, gbogbo àwọn òkú mùsùlùmí tó kírun kú ní ọ̀la máa ṣàdúrà, ó dọwọ́ ẹnìkọ̀ọ̀kan wa. Níbo la ti lọ? Òun náà ni pé ìṣe dáadáa sáwọn òbí, á ṣe dáadáa sí wọn, ṣùgbọ́n kì í ṣe níbi nǹkan tí a máa fi ṣe ṣẹlọ́run, torí pé wa ta'awanu alal birri wattaqwa, Ọlọ́run ní ká ràn án lọ́wọ́ lórí kíni o, lórí dáadáa àti ìpàyà Ọlọ́run. Wala ta'awanu alal ithmi wal udwan, ó ní àgbọ́dọ̀ ràn ara lọ́wọ́ lórí ìbàjẹ́ àti ọ̀tẹ̀. Nǹkan tó bá ti máa jẹ́ṣẹ̀, àgbọ́dọ̀ ràn ara lọ́wọ́ lórí bẹ́ẹ̀, ó dọwọ́ ẹnìkankan wa. Ọlọ́run ní pé dáadáa náà, wabil walidayni ihsana wabidhil qurba, àwọn tó tún súnmọ́ wa, àwọn alásúnmọ́ wa, a gbọ́dọ̀ ṣe dáadáa fún wọn. Wal yatama, àtọmọ òrukàn, á ṣe dáadáa fún òun náà o. Wal masakin, àtàwọn aláìní, àti wàlìjáàrí dhil qurba. Bákan náà, àwọn alásùnmọ́ wa tán jẹ́ alábàágbé, gbogbo neighbors wa, á ṣe dáadáa fún wọn. Àwọn alásùnmọ́ tó jẹ́ pé wọ́n tún súnmọ́ wa dáadáa, àtàwọn ọ̀rẹ́ wa, á ṣe dáadáa fáwọn náà.
Bákan náà àtàwọn ọmọ orírìn àtàwọn tí ń bẹ lábẹ́ ìkápá wa, á ṣe dáadáa sí wọn. Nítorí pé Ọlọ́run wa sọ, ó parí ọ̀rọ̀, ó ní pé inna Allah la yuhibbu man kana mukhtalan fakhura. Ọlọ́run nífẹ̀ẹ́ àwọn tó kápá mọ́ra tí ò lè mọ ná tọwọ́ rẹ̀. Ah, ọ̀pọ̀lọpọ̀ àdìsí lànàbì ti sọ sallallahu alaihi wasallam wípé sọ́dákọ̀ ṣíṣe, mímọ̀ náwó, mímọ̀ nára, mímọ̀ náwó fáwọn èèyàn níbi ẹ̀sìn, kánáwó fáwọn èèyàn náà lọ́tún lọ́sìn. Ẹni tẹ́bi ń pa, ọmọ òrukàn, ọmọ tí ò rówó iléèwé san, ọmọ ẹni tí ò rí lé gbé, ká gbìyànjú láti náwó fún. Kì í ṣe tá a máa lọ náwó fi gbé ọmọ obìnrin, àbí tá a náwó tá a máa náwó síbi ṣìnà, àbí tá a náwó tá a máa dáwó nu títì, tá a máa fi ṣe patí, tá a máa ṣòkú, tá a tún máa jẹ gbèsè. Gbogbo àwọn nǹkan wọ̀nyí kò síbi tí ó bá wa dé ju pé inú ìyà Ọlọ́run lọ́mọ fìyà jẹ nìkan kan wa. Ṣùgbọ́n ìta àròrè ń bẹ ní ìnáwó tá a kà wọ̀nyí. Ká ṣe dáadáa sáwọn ọmọ òrukàn, àwọn aláìní, ká náwó sáwọn tí ń ṣẹ̀sìn Ọlọ́run, ká fi ràn wọ́n lọ́wọ́ kẹ́sìn Ọlọ́run lè máa lọ sókè, kí mọ́lẹ̀ Ọlọ́run máa tàn. Ilé ẹ̀kọ́ lọ́tún lósì níbi ẹ̀sìn Ọlọ́run, ó dọwọ́ ọkùnrin wa, ó dọwọ́ obìnrin wa, torí ilé ìlàbá tá a bá kú tán nínú sàárè wa ní gbangba àlùkìyámọ̀ tí ó fi mọ jẹ́ sábà bí ìwà àlìjẹ́nà fún wa. Kọ́lọ̀ má ṣe bẹ́ẹ̀ fẹ́ nìkan kan wa. Ọlọ́run bá ní pé wa man ahsana dina mimma aslama wajhahu lillahi wa huwa muhsin. Ah, ẹni tó bá ṣe kíni, tó ń ṣe ẹ̀sìn bó ṣe wá látọ̀dọ̀ Ọlọ́run, òun náà lẹni tó fi ṣe dáadáa jùlọ o. Òun náà la pè ní ẹni ṣe dáadáa nítorí pé ó ṣe láti fi wojú re Ọlọ́run ọba àlá. Eléyìí òun náà ni ìta ń pè ní al-ihsan ní ṣókí. Al-ihsan, ìṣe dáadáa. A ti sọ àwọn ọ̀nà tá a lè ṣe dáadáa sí. Yàtọ̀ sáwọn ìta àkàyí ó pọ̀ tí ẹ̀ mọ́ ń ṣe dáadáa sí. Ẹgbọ́n tánà bí sọ sallallahu alaihi wasallam, ó ní pé wa huwa an ta'budallaha ka'annaka tarahu. Òun náà ni kó máa sin Ọlọ́run bí ìgbà kó ń rí Ọlọ́run báyìí. Fa in lam takun tarahu fa innahu yaraka. Tó o bá wá rí Ọlọ́run, gbà pé Ọlọ́run bá ń rí wọ́ o, torí ò lè rọ́ Ọlọ́run. Ọlọ́run bá ní pé inna Allaha ma'al ladhina taqaw walladhina hum muhsinun. Ọlọ́run ní òun ń bẹ pẹ̀lú àwọn tó bá páyà òun, òun mọ̀ wà pẹ̀lú wọn ní gbogbo ìgbà. Ọlọ́run wọ́n fi wálẹ̀ nígbà kọ̀ọ̀kan o. Ọlọ́run máa ń bẹ pẹ̀lú àwọn tó bá bẹ̀rù òun ní kọ̀rọ̀ àti ní gbangba. Walladhina hum muhsinun, àtàwọn tó tún ṣe dáadáa, àwọn ọmọ tọrẹ, wọ́n mọ ibi tó yẹ kán náwó sí, wọ́n mọ ibi tó ń ọrẹ, ahọ́n ẹnu èèyàn fi ń tọrẹ, ìwà húwà fi ń tọrẹ, ọ̀rọ̀ sísá fi ń tọrẹ. Ẹ̀gbọ́n ni àwọn sọ̀hábà lọ bá ànábì sọ̀sálà, wọ́n ní pé àwọn olóore wọ́n ti kó gbogbo, àwọn olówó wọ́n ti kó gbogbo sàdákà, wọ́n ti kó gbogbo oore tán. Ànábì sallallahu alaihi wasallam kí ló sọ fún wọn? Ó ní pé Ọlọ́run ti fi àwọn nǹkan tẹ́yìn náà máa fi ṣe sàdákà ọlẹ̀ fún yín. Gbogbo la ilaha illallah tẹ́ bá ti ṣe láti inú ọkàn yín wá tó mọ́, ẹ mọ̀ gba, wọ́n mọ̀ kọ́lẹ̀ pé ẹ ṣètọrẹ àánú. Subhanallah tẹ́ bá ń ṣe, wọ́n mọ̀ fi kọ́lẹ̀ fún yín. Alhamdulillah tẹ́ bá ń ṣe, wọ́n mọ̀ fi kọ́ pé ẹ ṣe sàdákà fún yín. Ó tún wá sọ ìkan parí ń bẹ̀ táwọn sàbí wa ń bèrè, ó ní pé wà fi búdì àdínkùn sọ́dàkọ̀ ẹ̀wùn kan sallallahu alaihi wasallam. Ó ní kára alẹ́ yín kẹtún lọ bá ẹlẹ́tọ̀ lásán o, kì í ṣe oníṣìná o, ìyàwó rẹ̀ tó fẹ́ lóṣù lọ́kà sínú ilé, ẹ̀tún wá jọ ní lọ́kọ láyà, wọ́n tún kọ́ lẹ̀ pé o ṣe sọ́dákọ̀. Àwọn sàbí wa béèrè pé à ìyẹn náà á tún gbalada lórí oní bẹ́ẹ̀ ni ẹ gbalada. Ẹ̀yin náà rí ni téèyàn tó bá yẹ pé níbi àìdá ló fi kàn, tí ó ní ẹ̀ṣẹ̀ àbí kò ní lẹ́ṣẹ̀? Àwọn sàbí ní yóò lẹ́ṣẹ̀. Ní ẹ̀ bẹ́ẹ̀ náà ni tó bá ṣe tíbi dáadáa yóò gbà tí dáadáa náà. Ẹ wo nǹkan Ànábì sọ̀sá sọ pé la tahkiranna minal ma'rufi shay'an. Ẹ má kéré, ẹ má fojú kéré kankan nínú iṣẹ́ olóore o. Bó ṣe lè wù kí iṣẹ́ ń kéré tó, tó bá ní ẹyin lèyìn ó gbà má fi rẹ́rìn ṣe. Walau an talqa akhaka musliman biwajhin tariqa. Ìfún kò bá jẹ́ pé kó o pàdé ọmọ ìyá rẹ kó tújú ká sí i nìkan lórí ṣe, á oore ń bẹ fún ẹ ọmọ ìyá mi. Ó dọwọ́ ọkùnrin wa, dọwọ́ obìnrin wa ní gbogbo tí a ti ń gbọ́ wa tá à ń wò wá. Àbí Ọlọ́run kọ́lọ́run jẹ́ kí gbogbo ilé rọrùn fún gbogbo wa, àtẹni tí ń sọ àtẹni tí ń gbọ́, Ọlọ́run jẹ́ ó rọrùn fún wa o. Ọlọ́run jẹ́ àwúlò fún ara wa, torí pàwa náà la ní man amila salihan falinafsihi. Ẹ ń bá ṣe gbogbo àwọn nǹkan tá a ti ń kà á bọ̀ yìí, kò sí ní tó fẹ́ lékúnú oore Ọlọ́run, àìṣe ò sì dín nǹkan kan kúnú tọ́lọ́run. Falinafsihi o, ẹ̀mí ara wa là ń ṣe fún. Ẹ ń bá sì lóhun òṣè náà fàálẹ́yà, òun náà ó rí ẹ̀san rẹ̀ ń bẹ̀. Ọlọ́run má ṣe wá lẹ́ni tí Yóò já sí ọ̀nà kejì. Ọlọ́run kò ṣe wá lọ́mọ àlìjánná. Iṣẹ́ tá a fi rà àlìjánná, Ọlọ́run jọ̀ọ́ rọ̀ wá lọ́rùn. Ọlọ́run bá ní pé eléyìí òun náà lóore fún wa tá a bá ń ṣe. Ẹ̀wọ̀n tọ́lọ́run ṣe fún Abubakar radiyallahu anhu àti Anabi sallallahu alaihi wasallam, nígbà tó jẹ́ pé ó jẹ́ ẹni tó ń ṣe dáadáa, wọ́n dúró déédéé nínú gọ́ọ̀rì rà níjọ́ kìíní àná. Anabi ní pé la tahzan inna Allaha ma'ana, má bẹ̀rù o, Ọlọ́run bẹ pẹ̀lú wa. Ẹ́ Ọlọ́run tó sọ fún Anabi Musa pé innani ma'akuma asma wa ara, ẹ má wọ́rí o, mo wà pẹ̀lú yín, mo ń gbọ́, mo sì ń rí, mo ń rí gbogbo tó ń ṣẹlẹ̀. So téèyàn bá ń ṣe dáadáa, bọ́lọ́run ó ṣe dúró tíyàn lélẹ́yìn. Ẹ̀wọ̀n tó sì fi ròyìn Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, ọlọ́ọ̀rẹ́ ni, bí ó ṣe ní ó sì tọrẹ, ó ní ó tún tọrẹ sallallahu alayhi wa sallam. Ọlọ́run kò sí wa lẹ́yìn tí ó máa tọrẹ. Ọlọ́run bá tún sọ fún wa nínú àyà mi, ó ní pé watawakkal ala al-azizi rahim. Ọlọ́run ní tí máa ń ṣèkẹ́ tó wọ́n, tó gbọ̀ngbọ́n, tó lágbára, iná ẹnikẹ́ni o ká gbára lé. Ọba tó yẹ pé gbogbo ìgbà tá a bá ń dìde, tá ń lọ, tá ń bọ̀, iná ní rí wa. Gbogbo ń tá ń wí wújẹ́wújẹ́ náà ló sì ń gbọ́. Ọba tó ń gbọ́ ni o, innahu huwa sami'un alim. Ọba tó sì ń gbọ́ ni. Ó dọ́wọ́ ẹnìkọ̀ọ̀kan wa. Wa man yatawakkal ala Allahi fahuwa hasbu. Ẹ̀ ń bá gbára ti Ọlọ́run, Ọlọ́run ó tó dáadáa. Ó dọ́wọ́ ẹnìkọ̀ọ̀kan wa. Dáadáa tá à ń wí kò lópin o, àyàfi níbi in tí ò da nìkan wọ́n ní ká ṣe kí ni, kàkàrà ló ń bẹ̀. Gbogbo tá a wá kà lọ yìí, òun náà ló wá nínú hadithi tá a ti ń kàbọ̀ látàárọ̀, nígbà tí Jibril alayhi salatu wassalam tó wá bá Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Ó bẹ̀rẹ̀ béèrè rẹ̀, ó ní pé akhbirni anil Islam. Ó sọ fún arkanu márààrún, ó sọ fún. Ó tún bẹ̀rẹ̀ lọ́wọ́ rẹ̀ nígbà tó parí yẹn, ó ní pé sọ̀dáktà, òdodo lọ̀rọ̀ rẹ̀. Ó tún bẹ̀rẹ̀ lọ́wọ́ ànábì, ó ní fún mi níro anilẹ̀ iman, nípa ìgbàgbọ́. Ànábì pé mẹ́fẹ̀ẹ̀fà tá a kà lọ nínú ìjókòó wa tó kọjá, ó kà á fún un. Ó ní sọ̀dákútà, òdodo ló sọ. Ìgbà náà wọn sì tí mẹ́ni náà, àwọn tó jókòó mọ̀, ànábì nìkan ló mẹ́ni tó wá. Lẹ́lẹ́kẹta, ó tún béèrè pé al-ihsan akhbirni anhu, fa akhbarahu Rasul sallallahu alayhi wa sallam. Ànábì wá ṣàlàyé ẹ̀ fún pé an ta'buda Allaha ka annaka tarahu fa in lam takun tarahu fa innahu yaraka. Gẹ́gẹ́ bí ìjókòó wa, tọ́pìkì tòní, ó ní pé kó o mọ̀ sí lọ́hùn bí ìgbà pò ń rọ́ lọ́hùn, ṣùgbọ́n gbà tí ò possible, kò rọrùn fún ẹ láti rọ́ lọ́hùn, gbà ìpọ́ lọ́hùn rí wọ́ o, torí pé rírí Ọlọ́run tàwọn tó bá dúró déédéé, tí mọ̀ ní wọn dúró déédéé, ó dijọ́ gbìndé àlùkìyámọ̀. Ìnáwó lọ́n sọ pé wà ziyada, ziyada abẹ ni pé àwọn olùgbàgbọ́ òdodo rí Ọlọ́run ní rí mi rí ẹ níjọ́ gbìndé àlùkìyámọ̀. Ó dọ́wọ́ ọkùnrin wa, ó dọ́wọ́ obìnrin wa. Ìṣe dáadáa, ìkan nínú ìpele ẹ̀sìn òun náà ló jẹ́. Ó fún onírò eléyìí. Àwọn sàábé wọ́n wá wò pé àà, ẹni tó wá yìí ìsàn máa ń dáhùn ni, gẹ́gẹ́ bí Umaru ṣe sọ̀rọ̀ yìí fún wa nínú àdìfí. Ó ní gbogbo ohun tó ń béèrè lọ́wọ́ ànábì, ànábì ń dáhùn, bó ṣe ń dáhùn ló ń sọ pé òdodo ló sọ, bó ṣe ń sọ ló ń sọ pé òdodo ni. Gbogbo bẹ́ẹ̀ bó ṣe ń sọ yìí náà pé tá wá lẹ́ni o. Ìgbà tó lọ tá ànábì wa ni pé ṣé ẹ̀mẹ́ni tó wá ní ìsín? Wọ́n ní pé wallahu wa rasuluhu a'lam, Ọlọ́run àtòjíṣẹ́ rẹ̀ náà ló mọ̀, gẹ́gẹ́ bí ẹ̀kọ́ tí à ń kọ́ bọ̀ ní àdìfí. Ànábì wa sọ fún wọn pé fa innahu Jibril, Jibril lẹ́ni tó wá o, atakum yu'allimakum dinakum, ní tó jẹ́ kó wá bá yín náà ní pé láti wá fi ẹ̀sìn yín mọ̀ yín. Ànábì sallallahu alaihi wasallam ó dáa mọ̀ bọ́lá ṣe máa ń rán mọ̀lẹ́kà Jibril sáwọn òjíṣẹ́ rẹ̀ nu, pàápàá jùlọ tó rán wá bá Ànábì sallallahu alaihi wasallam láti lè kọ́ wa níbi mọ̀rọ́tìbù dín. Mọ́rítàbà ula tó jẹ́ ìpele àkọ́kọ́, òun la pè ní kíní o, òun ní al-Islam wa arkanuhu.
A ṣàlàyé Islam fún wa àti orígun márààrún tó gbé. Bákan náà, àtháníyà tó jẹ́ ìpele ẹlẹ́ẹ̀kejì fún ẹ̀sìn, òun náà ni al-iman, tó ṣe pàtàkì jùlọ, tó le gan, tó yẹ kẹ́dá mọ̀ dáadáa, tó yẹ pé nínú rẹ̀ náà ti ń bẹ lára ìpele àkọ́kọ́. Ìgbàgbọ́ nù, ìgbàgbọ́ máa ń yí ní gbogbo nǹkan, ló fi jẹ́ pé bí èèyàn ò bá nígbàgbọ́ nínú Ọlọ́run lọ́kan ṣoṣo, kò tí ì ṣe Islam. Ẹlẹ́ẹ̀kẹta ń bẹ, òun náà ni ìjókòó wa tòní tá a sọ̀rọ̀ lórí ẹ̀ ní ráńpẹ́ láìpẹ́ yìí, wípé al-ihsan, ìṣe dáadáa, ṣíṣe dáadáa, ìmọ̀ tọrẹ, ìṣe àánú fáwọn èèyàn. A sì ka ìpele àwọn èèyàn tó yẹ ká ṣe àánú sí díẹ̀ nínú rẹ̀. Ọmọ òrukàn ń bẹ ń bẹ, ọmọ mi ò láṣọ, ọmọ mi ò ìyá rẹ̀ àti bàbá wọn ò rówó iléèwé san, àwọn míì ń bẹ wọn rí lé. Ká ṣe kò dìgbà tá a bá wá lọ ń ya fọ́tò tá a fi hàn ayé o. Ọlọ́run tá a ṣe é fún ni ká ṣe é fún. Kò ní ìdí ká ya fọ́tò, kò ní ìdí ká fídíò ẹ̀ fáwọn èèyàn. Nígbà tí èyí pé nìkan ló rán wa ń ṣe nú àwọn olówó tó ní ẹ bá mi ya fọ́tò rẹ̀ wá, ṣùgbọ́n ìwọ gan ló ń ṣe fún ara ẹ, ò ní ìdí fọ́tò torí pé Ọlọ́run ló fẹ́ fi hàn. Ọ̀tọ̀ ni kọ́ ní kó o kọ rìpọ́ọ̀tù wá lórí ìṣètọrẹ àánú. Ọlọ́run pé látòbítìlú as-sadaqati bil manni wal adha, ẹ má bà ìtọrẹ àánú yín jẹ́ o, torí pé téèyàn bá ti bẹ̀rẹ̀ sí máa ṣe léyìí, ṣé àrí mi lè wọnú ẹ o, ìbàjẹ́ lè wọnú ẹ nígbà tó bá jẹ́ sí wípé a ti ń ṣe àtúnwá ya fọ́tò fáwọn èèyàn kan máa rí i. Ó léwu díẹ̀, àfi ká níyàn wá strong dáadáa ń bẹ̀. Ṣùgbọ́n tó bá yẹ pé èèyàn fẹ́ fi káwọn èèyàn lẹ́kọ̀ọ́ ni, ìyẹn náà ìmọ̀ ni èèyàn ó strong, ìgbàgbọ́ èèyàn ó sì, àbí àdìọ́kan rẹ̀ gbọ́dọ̀ yé dáadáa. Èyí tó ti dáa jù òun náà ni dáadáa tí ọwọ́ ọ̀tún yẹn ṣe tó sì ò mọ̀. Ànábì sọ bẹ́ẹ̀ sallallahu alaihi wasallam. Ẹni bá ti ń sọtẹ́rọ àánú, nínú oore tó wà ń bẹ̀ jù òun náà ni pé ì máa ń fa ba àṣìṣe, ì máa ń parẹ́. Bákan náà ì sì máa ń sun oore báyàn. Ní ìparí, ká rán wa létí ọ̀rọ̀ kan. Ìkan nínú àwọn àfáà wa máa ń sọ̀rọ̀ kan, wọ́n ní ẹnìkan ń bẹ, bàbá olówó ni, tí ń bá ń lọ ní máa ń fáwọn èèyàn ní chẹ́ǹjì, àwọn ọmọ yẹsà yẹsà. Arọ àwọn náà kọ́ mọ ṣiṣẹ́, kọ́ wáṣẹ́ mi ṣe, Ọlọ́run bò ó, yóò ṣe dáadáa fún ẹnìkankan wa. Nígbà tó wá ń ṣe nǹkan yẹn títí tó dijọ́ kan kò wá jáde, ó rẹ̀, ó wá gbé mọ́tò ránṣẹ́. Àwọn tí máa ń dúró tó máa ń pàdé ẹ̀ kí lójú ọ̀nà, bọ́ ṣe dá mọ́tò dúró náà, jẹ́ kẹ́ni ń gbé mọ́tò tó lọ. Ó nítorí pé ó lọ jí mọ́tò gbé ni, àwọn ò rí inú mọ́tò yìí rí. Olórí mọ́tò àwọn máa kú síbí ni. Ẹ wo bí ìtọrẹ àánú, ẹ wo nǹkan kékeré kan tó ṣe hùn. Bẹ́ẹ̀ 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 ló ṣe máa ń rí. Àbí Ọlọ́run kọ́lọ́n jẹ́ agbọ́yé dáadáa ju bí a ṣe sọ lọ. Bí ẹnìkọ̀ọ̀kan wá kù sí, kọ́lọ́n kó jọ kó tún wá ṣe ń bẹ̀ ní kọ̀rọ̀ àti ní gbangba. Kọ́lọ́n kó ṣe wá ní ẹni tí ó máa ṣe tí ń jẹ́ ìfẹ́ Ọlọ́run. Kọ́lọ́n ṣe wá lẹ́ni tí ó tẹ̀lé gbogbo tí à ń kà á lẹ̀ yìí, àtẹni tó sọ, àtẹni tó gbọ́. Kọ́lọ́n kó forí jì ẹnìkọ̀ọ̀kan wá níbi tá a bá kù sí. Ọlọ́run má ṣe tèní ní àṣemọ́ fún wa o. Ní ìjókòó wa tó ń bọ̀, a máa tẹ̀síwájú. Aqulu qawli hadha, astaghfirullah li wa lakum min kulli dhanbi. Subhanaka allahumma wa bihamdik, nashhadu an la ilaha illa anta, nastaghfiruka wa natubu ilayk. Subhana rabbika rabbil izzati amma yasifun, wassalamu ala al-mursalin, walhamdulillahi rabbil alamin. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.